Tulaytulatun abahal kufuru minha himaha inna dha naba'un kabirun muhassanatun muhassanatun ba'idun tanawuluha wa ma talabuha asirun alam taku ma'qila lid-dini sa'ban fadhallalahu al-qadir fadhallalahu kama sha'a al-qadiru. Ní ìjọ tí ò tí ì pẹ́ sẹ́yìn, ìrìn àjò kan gbé mi lọ ilẹ̀ Spain, precisely ní Madrid. Gbogbo tí ń jẹ́lẹ̀ Spain lápapọ̀, fún gbogbo mùsùlùmí tó bá mọ̀ tàn ẹ̀sìn rẹ̀, ojú egbò ní fáwa mùsùlùmí tí ò lè jiná láéláé. Kò sí ní tá a fẹ́ ṣe sí, kò lè jiná. Gbogbo ìgbà tá a bá rántí pé ìlú kan bẹ tí ń jẹ́ Spain, a máa rántí, ojú egbò yẹn ó tún máa kàn wá. Ámbèlè ń ta sí tíyẹn bá wá lọ ọbẹ̀ tó lọ gán ní gbogbo ẹ̀, kò sí bó ṣe ní ẹkún ọgbọ̀n ọ, ọkàn rẹ̀ ó dà mí. Torí àwọn àáfàá tó kọ́ wa ń kéwú, tí wọ́n ń kọ́ wa dè ní eléni, tí wọ́n tún máa kọ́ gbogbo mùsùlùmí tán bá bí lọ́la, ọ̀pọ̀ nínú wọn tó jẹ́ pé ilẹ̀ yẹn ló ti wá. Àwọn àáfàá jàǹkàn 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 tí ìgbà ò ríru wọn mú wá mọ́, à nírú wọn mọ́. Àwọn quality nínú àáfàá, ilẹ̀ Spain ló produce wọn. Madrid tá à ń sọ yìí, òun gangan fúnra ẹ̀ nítàn. Madrid ni àwọn mùsùlùmí lọ tẹ̀bẹ̀dó. Àmọ́ Madrid kọ́ mo fẹ́ sọ. Nítòsí Madrid, ìlú kan bẹ wọ́n ń pè ní Toledo. Toledo là ń Lárúbáwá ń pè. Nígbà tí mo sì rí i pé ìrìn wákàtí kan ní sí Madrid, ẹ jẹ́ n visit ẹ̀ wò, kí n lọ́ọ́ rí n tá a pàdánù. Mo wá lọ, mo débẹ̀. Àwọn tí mo rí tó yàtọ̀ sí ń tá a ti kà, ó ti di gan ní yáfíjì. Omi mo máa rántí orin takọrin ní ń kọ tí ń fi ń dárò Toledo, tó ní Tulaytulatun abahal kufuru minha hima inna dha naba'un kabirun. Nígbà tí Islam jábọ́, àwọn mùsùlùmí tí Toledo jábọ́ mọ́ wa lọ́wọ́, ní akọrin yẹn ń fi gbé kọrin, ó ní ha ìró bànújẹ́ lélẹ́yìí Toledo, torí muhassanatun muhassanatun ba'idun, strategic location ni ìlú Islam ní Spain. Àbọ̀mọ́ àwọn mùsùlùmí pọ̀ sí nígbà tá à ń sọ yìí, southern part of Spain ni. Southern Spain làwọn mùsùlùmí pọ̀ sí jù: Ishbiliya, Cordoba, Garnata, Shatiba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wọ̀nyí, south, torí ó súnmọ́ Morocco. The northern part of Spain, àwọn mùsùlùmí ọ̀pọ̀ ń bẹ. Ìlú tó ń pè ní Toledo, ó wá locate sí níta lè pè ní middle belt, láàárín south àti north. Ó nítumọ̀ fún gbogbo ẹni tó bá dá nǹkan mọ̀ pé àyè yìí, location ni fún tẹ́ bá tún fẹ́ expand lọ síwájú sí northern Spain. Ó ṣe pàtàkì, àti wípé àyè yẹn defence location ni tí wọ́n bá fẹ́ wá kógun jà yín ní south. Kó mọ́ Toledo wá dá ìtàn ní láti dáadáa kódà káwọn mùsùlùmí tó débẹ̀, jọ táwọn Roman tí wọ́n ń darí ibẹ̀. Naturally, ó wá protected. Láfààfin ní muhassanatin. Ìlú yẹn, ìlú tó wá protected ní toródò ló, odò ló yíká rẹ̀, omi ló yíká ìlú yẹn. Ìlú yẹn sì dàbí ìgbà kó wà lérí àpáta gegele, odindi ìlú tẹ́sí pé kò rọrùn fọ́tà láti wá kógun jà yín. Bò ní ó ṣe dá odò kọjá, bò ní ó ṣe gòkè, ọfà ní ọ̀tá tí ọba yín ni, àbí bò ló ṣe fẹ́ ṣe níjọ́ náà lọ́hùn? Àwọn nǹkan tó fi ń jà, ó jẹ́ wọ́n rí i pé strategic location lélẹ́yìí. Muhassanatun muhassanatun ba'idun, ó tún wá jẹ́ lure, ìlú tó rẹwà. Ba'idun tanawuluha wa matlabuha asirun, tanawuluha wa matlabuha asirun.
Ó ṣòro fọ́ta láti jà lógun. Alámtẹ́kù máa pìlà lè dín ní sábà. Ṣé Toledo yìí náà kọ́ ni àwọn àáfàá gbé ní ìlú ẹ̀sìn? Àwọn àáfàá tí Toledo produce fún Islam, Ọlọ́run ló mọ iye wọn. Islam ti débẹ̀ as far as àwọn àsìkò Dáúlà Umawiya, Tọ́ríkù Ibn Ziyad àti Musa ibn Nusair, àwọn tí wọ́n gbé Islam wọ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Andalus, wọ́n gbé dé Toledo náà. Wọ́n á build the bridge. Bridge ti wà, wọ́n tún wá tún reconstruct nígbà wọ́n débẹ̀. Bridge tí ó mọ̀ fún ọmọ ìlú l'access àti jáde, tọ́ra lódò lódò ríka dúdú ẹ̀. So láti jáde kúrò, láti wọlé, wọ́n á ṣe bridge. Tẹ́ ẹ mọ̀ wò pé, ah, bridge tẹ́ ló ti lé ní 1500 years. Àwọn wo ló construct irú bridge báyìí? Àwọn wo lẹ́ engineer tán ló ń jọ náà? Ìlú tó rẹwà ni, ìlú àrà ni, ìlú tóríṣiríṣi àwọn olórí pípé ti gbé bẹ́ẹ̀. Nínú àwọn àfáà tó gbé bẹ́ẹ̀ rí ni Isa ibn Dinar, nínú àwọn kí Malik, nínú àwọn kí Malik, Isa ibn Dinar gbé bẹ́ẹ̀. Abdullahi ibn Muhammadu Tulaytuli, àwọn àfáà tá a lè kà tán. Ibn Bashkuwal ó dákọ̀ àwọn àfáà yẹn pọ̀. Kódà Shakibu Arsalan tó tún mú díẹ̀ lọ́dọ̀ Ibn Bashkuwal, almost 40 pages, beyond the 40 pages nínú tírà rẹ̀ Al-Hulal Sundusiya fil Akhbari wal Athar al-Andalusiya. More than 40 pages ló fi ń list orúkọ àwọn àfáà tí profile wọn high, àwọn àfáà ńláńlá tí yóò lè rò pé irú wọn lè gbélu kan kí ìlú ọ̀hún padà wá di ìlú tí èsì ìlú Islam mọ́. Ń pé tẹ bá wá padà wá dé Toledo, ẹ ní ẹrẹ́dẹ Ọlọ́run kan tí ń kírun ń bẹ̀ mọ́ lẹ́nìí, ẹ̀yin ó jiyàn ńjọ́ náà pé ha, ìlú àwọn àfáà jàǹkànjàǹkàn, ìlú ìmọ̀, ìlú ẹ̀sìn. Abdullahi ibn Muhammadu Tulaytuli, àfáà ló jẹ́ fún Abu Umar ibn Abdulbar, ọmọ Toledo ni. Sa'id ibn Ahmad Tulaytuli Alqadi tó gbajúmọ̀, tó fún wa ń làbárì kí ló ṣẹlẹ̀ ń Toledo, tó pìtàn àwọn àfáà bẹ̀ lóríṣiríṣi, ọmọ abẹ lọ́wọ́ náà. Abul Walid al-Waqqasi, Abul Walid al-Waqqasi yìí, nínú àwọn mẹ́rìírí àfáà tó yẹ sí pé irú wọn máa ń ṣọ̀wọ́n nínú tàn lápẹ́ nípasẹ̀ ẹ̀bùn mímọ̀, ẹ̀bùn kánẹsìnjáko nínú ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn, ọjẹ́ kan. Abul Walid al-Waqqashi àfáà ni nínú mathematics, scholar ńláńlá, scholar ńláńlá ni nínú philosophy, scholar ńláńlá wá ni nínú engineering. Tòun ti gbogbo ẹ̀ tán bá wá tó bá dérí fídìí hadith, wọ́n ní kò sírú rẹ̀ lásìkò rẹ̀. Kì í ṣe yí hadith nìkan, rijal al-asanid, ọmọ tí fún tẹ̀dọ̀ ìmọ̀ hadith kọ̀ wá gba fíkìú lọ́wọ́ ẹ̀. Téèyàn bá ti mọ hadith ju bó ti yẹ lọ, ó likely kó má jẹ́ fàkíyì. Àáfàá àgbà ni tó jíndò nínú usulul fiqh. Wọ́n á ní ojú rẹ̀ wá tó fatiwa, kí ni madahib, kí ni àwọn fuqaha al-amsari ń sọ káàkiri àgbáyé, ojú rẹ̀ tó. Ọ̀ ajẹ́ lọ́gáwí, ṣááìrù ńláńlá ni, àáfàá àgbò ńlọ́gà ni, mọ́rjíhùn ni nínú lọ́gà èdè, mọ́rjíhùn ni nínú adab àti albalaga. Toledo mọ̀ ló produce rẹ̀, àtàwọn mìíràn, àtàwọn mìíràn, àtàwọn mìíràn, kó tó wá ka àwọn medical doctors, àwọn muhandisuna, engineers, àtàwọn philosophers nílùú Toledo tó ti di ó ti dìlú tẹnìkan ò ní kírun bẹ̀ mọ́lẹ́ ni. Apàdánù nǹkan, apàdánù nǹkan làfáà yẹn fi ń fi gbé ní fi ń fi gbé kọrin ní pé alámútẹ́kù máa kìlá lédì ní sábà tí bá yí ẹ̀sìn níbẹ̀ tẹ́lẹ̀. Islam ló ń tẹ́lẹ̀ ní around the 400 years ní Islam ló fi prevail níbẹ̀, 400 years. Tí wọ́n lè sọ pé yóò padà parẹ́ ńbẹ̀ kẹ́nìkan fẹ́ gbàgbọ́. Fadhalalahu kama sha'a al-qadiru. Ọba tó jẹ gbẹ̀yìngbẹ̀yìn tí Islam fi jábọ́ ní ìlú Toledo, ẹnu sọ púpọ̀, Yahya al-Qadir, òpònú èèyàn ni wọ́n pè, ẹnu àwọn onítàn pàdé sí kó tutù. Kí wọ́n wá ń wò tán fífẹ́ ní tó tutù jọba. Àwọn nǹkan tó ṣe wá ń gbà wọn títí ń ṣe wádìí sí náà nù. Oyè àwọn bàbá rẹ̀ ní ẹ fi jẹ̀mọ́ mu kọ́ mọ́ kéwù ẹ́, oyè lé wọn ni. Nígbà tí ọ̀wá mọ kéwù ńkọ́, kárẹ́ ni tí ó wà incompetent, tí ó wà competent, ká sì mọ ní ọmọ ẹni yìí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Àwọn àìsàn tí ń dà wá láàmú dì sínú.
Ní tó jẹ́ ń gbé ìtàn yìí wá ni pé kí kálukú lè relevantize ẹ̀ sásìkò tá a wà yìí, kọ́ ọ máa wo àwọn òfò tó ṣe wá lánàá, àwọn nǹkan tó fà á tó fi ṣe wá, àwọn nǹkan yẹn náà ní tó ń ṣe wá dìsín. Àti ìkẹ́kọ̀ọ́ ká gbọ́n ká lẹ́nu láti ibi tó ti ṣe wá sẹ́yìn. Wọ́n fi joyè nígbà tán mọ̀ pé rírì ò pé ẹ oyè àwọn bàbá bàbá rẹ̀ ní ẹ oyè àwọn bàbá bàbá kílẹ̀ wàá ṣe sí i. Tẹ́sí mọ́ pé tí repercussion rẹ̀ bá dé, tí implication rẹ̀ bá dé, òun àtàwọn bàbá rẹ̀ nìkan kọ́ ni ó jìyà, gbogbo ìlú ni ó jìyà, gbogbo Islam ni ó affect. Ọwọ́ àwà ń bẹ̀ ń ṣe bákan bákan. Wọ́n ní náwó ìlú bá bí ò ti dáa. Àwọn ọmọ ogun tó yẹ kó fowó àwọn tá tí wọ́n defend ìlú tó ogun bá dé, kò fún wọn lówó, ń jẹ wọn lówó oṣù, kò tọ́jú wọn. Ó jẹ́ àwọn èèyàn lose interest nínú iṣẹ́ security. Nígbà tó bá débi tó lámì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó sì jẹ́ nígbà tá à ń sọ yìí tó ń jọba mùsùlùmí, àfi ayé ìgbádùn ń tanran káàkiri ni. Wọ́n ní owó ńláńlá wọn a máa fi gbé olórin wá láti Mashriq. Àwọn ìlú tó ń pè Mashriq ní bíi Iraki, bíi Ṣáàmù, bíi gbogbo àwọn ìlú wọ̀nyẹn tí ń bẹ nílẹ̀ Lárúbáwá tó wà ní ibùyọ oòrùn. Àwọn ibẹ̀ yẹn ni wọ́n ti máa kó olórin, àwọn obìnrin, àwọn artist wá pé kó kàn wá play fáwọn ní Spain lọ́hùn. Owó ńláńlá nígbà táwọn ọmọ ogun, nígbà táwọn aráàlú ń sunkún jíjẹ múmu, wọ́n wá ń kọ́lé alára, wọ́n ń kọ́lé alára mọ̀ǹdà nígbà náà, wọ́n ń sọlá. Khilafa Islamiyya ti jábọ́ lásìkò náà. Khilafa Umawiya, Kurtuba ló wà tẹ́lẹ̀, tí gbogbo wọn ń bẹ lọ́ndà khalifa kan tó ń jábọ̀ fún. Àtìgbà tí khilafa ti fọ́, tí ò só lórí fún gbogbo mùsùlùmí máa ń gbà náà ní ilẹ̀ Spain, tí mùlùkù tọ́wáìfù ti bẹ̀rẹ̀, tí kálukú mú ìlú rẹ̀ mọ́dọ̀ pé èmi ní ń pàṣẹ bí kò sẹ́ni tí ń jábọ̀ fún mọ́, tí gbogbo àwọn ọba wa ń ṣe mótómótó síra wọn, ó jù mí ìjù ọ́, ó jù mí ìjù ọ́, tí wọ́n rẹ́ gbogbo tí ń jẹ́ dáwùlà islamiyya sí kélekèlé kélekèlé. Ọ̀rẹ́ ní mọ́ṣíríkù, ó tó rẹ́ ní magrib, ní south àti west, ní east àti west ló ti rẹ́ kélekèlé, tí ò sí adarí kan tó nípa mọ́. Ó jẹ́ major factor tó lead àwa mùsùlùmí sínú mess ní ilẹ̀ Spain. Banu Dhinun, àwọn mọ̀lẹ́bí yẹn ní ń jẹ oyè ní ilẹ̀ Tòlẹ́tùlà ní Toledo. Àrọ́mọdọ́mọ wọn tó kù lérí oyè ńgbà náà ní Yahya al-Qadir. Wọ́n ń ṣèlú bó ti fẹ́, ń ṣe bó ti wọ́n, wọ́n sì ń jara wọn lógun pẹ̀lú àwọn ọba mùsùlùmí yòókù. Wọn gbọ́ra wọn yé, wọn fẹ́ dú ara wọn. Ó pè wọn kán bọ̀tà ṣe, kán bá kèfèrí ṣe ju kán bá mùsùlùmí ẹgbẹ́ wọn ṣe lọ. Mọ relevantize ń tó ṣẹlẹ̀ nígbà náà sí tìsín. Àwọn ọmọ ìlú wa ṣe táwọ́rà, wọ́n dìde ẹ̀hónú: kúrò lórí oyè, kúrò lórí oyè, ó wà competent, kúrò lórí oyè, àgbádùn rẹ, ara ni wá. Eré bẹ́ẹ̀ ni wọ́n wà, ọ̀tá ń wò wọ́n lọ́ọ̀kan. Àwọn Kọ̀ṣtàlà, ìdílé Kọ̀ṣtàlà, àwọn ni wọ́n ń pàṣẹ láwọn northern Spain. Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n fẹ́ gba gbogbo ìlú yẹn padà. Wọ́n wọ́ọ̀tì wọn, àwọn eléyìí ò fura mọ́. Nínú ibi tí Yahya ti ṣe mistake, Al-Qadir, ó rò pé òun lè mú ẹni tí ó ṣọ̀rẹ́ ẹ̀sìn rẹ̀, ó rò pé òun lè mú un lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́. Ó gbàgbé ìkìlẹ̀ Olúwa ìpè la tattakhidhu bitanatan min dunikum la ya'lunakum khabala. Lọ́ba ké sí Alfonso, jagunjagun kìrìsìtẹ́nì láti inú ìran Kọ̀ṣtàlà. Ó ní, wàá gbà mí, àwọn ọmọ ìlú fẹ́ dàlú mọ́ mi lérí, wọ́n fẹ́ lé mi lérí oyè, wàá gbà mí. Nígbà tóun ti weak, kò ní security, tó kò fund wọn, kò train wọn, wọ́n fowó sọlá. Alfonso wá dé, àwọn tí ń wọ́nà láti gba Toledo padà tẹ́lẹ̀. Kí lo fẹ́? Ní mo fẹ́ kó wá secure ìlú yìí fún mi. Àwọn ọmọ ìlú mi tí ń protest yìí, mo fẹ́ kó lé wọn wọlé. Tàwọn ní kì í ṣọ̀fẹ́ o, ọ̀sánwó, ọ̀rẹ́ ni wá tó tó, àmọ́ sanwó. Kí ní san? Ó ní ẹ máa san tax, owó erí. Èèló ni? Ọba pé iye kan, exorbitant amount nígbà lọ́wọ́ wọn. Àbò láti ra dúró yìí sọ fáwọn ọmọ ìlú kan máa dájọ́. Àwọn ọmọ ìlú tí ò nífẹ̀ẹ́ ọba, ọba tún ní láti sọ fún wọn pé ẹ máa dá owó tágbára wọn ọ̀ká. Ó tún fa kí wàhálà ó tún kún wàhálà tí ń bẹ ńlẹ̀. Ìlú ọ̀wà fararọ mọ́. Wọ́n wá ń dá owó náà pẹ̀lú tipá, pẹ̀lú kúkú ni wọ́n fi ń gba dúkìá wọn láti lè rówó san fún àwọn kèfèrí. Òun wá rí i pé òun mú wọn gbẹ, Alfonso ó rí i pé òun fún wọn gbẹ tẹ́sí pé economically gbogbo ìlú ti bankrupt.
Ó wá di pé nígbà tó di òréré kan, wọn ò rówó san mọ́. Yahya Al-Qadir ń sọ fún Alfonso pé ààrí kò sí nǹkan kan mọ́, kí lójú fẹ́ gbà tó gbẹ̀mí wa ni. Oní tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó fi ìlú gangan kalẹ̀, ìlú gangan mo fẹ́ gbà. Ó ti rí pé wọ́n ti weak security wise, kò sí nǹkan kan mọ́. Wọ́n nígbà tá à ń sọ yìí, jagunjagun Kìrìsìtẹ́nì 8 péré ó ti tó fún ọmọ ogun mùsùlùmí 400. Àwọn ọmọ ogun mùsùlùmí 400 ó tún padà sá fún 8. Bí wọ́n weak dé, wọ́n sá fún 8 Kìrìsìtẹ́nì. Ó wá dé, ó wá ṣe ìsọ́ọ̀rù wọn, ó place wọn sí siege, ó dòrìka wọn, ó sé wọn mọ́lé. Nígbà tí ìlú Toledo ṣèlú tí ọ̀tá lè kógun jà, kò sí access, odò ló tó ló rọ kiri ká wọn, ìlú òkè sí ni, kò wá sí bọ́tà ṣe fẹ́ wọlé. Wọ́n wá dòrìka wọn, wọ́n lọ́dún 7 ló fi dòrìka wọn. Oúnjẹ ò wọlé, oúnjẹ ò jáde, nǹkan kan ò wọlé, nǹkan kan ò jáde. Tètè bí bá pa yín, ẹ̀ ju kọ́kọ́rọ́ ìlú ilẹ̀ fún mi. Nígbà tó wá di ojú tó wá di bẹ́ẹ̀ ní Yahya Kadiru ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun láwọn ọmọ ìyá mùsùlùmí ní ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ pé gbogbo àwọn ọba mùsùlùmí yòókù pé ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Àwọn tọ̀hún náà ní ti ṣàánú rẹ, gbà mí kékeré, torí kò sífẹ̀ẹ́, kò sájọṣe láàrin gbogbo wọn. Tó bá lè bàjẹ́ fún ọ, kó bàjẹ́ fún ọ, tó bá lè burú fún ọ, kó burú fún ọ, kọ̀ọ̀kan mí, ìṣèjọba kọ̀ọ̀kan mí, ìyìn lè jábọ̀ fún ọ, wọn náà ní jábọ̀ fún mi. Tó bá ti gbà mí lọ́gàá, èmi náà ní recognize wọn náà. Ní gbogbo àwọn ọba àgbà náà fi ń bára wọn ṣe. Kìnínní náà wàá bá àwọn àfáà tó kù gbà náà, àwọn ó bá àwọn nínú jẹ́. Àwọn àfáà kọ̀ọ̀kan dìde bíi Abul Walid al-Baji, àfáà àgbà Màlìkí àtọ̀gbàjúmọ̀. Òun dé láti Mọ́ṣíríkì lọ bá gbogbo ilẹ̀ Spain pé ha, wàhálà ti dé, ọ̀tá ti fẹ́ jẹ wá lérè. Ní wọ́n lọ ọ̀dọ̀ àwọn ọba lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀yin ọba dákun, ẹ ṣàṣepọ̀, ẹ̀yin ọba ẹ ṣàṣepọ̀. Gbogbo wọn kọ́ àwọn ti gbọ́, àwọn ti gbọ́, wọ́n yín múlé lérí nkẹ́ ẹ má wọrí, wọn lè dọ́dọ̀ tèmi, ọ̀dọ̀ lágbájá náà wọ́n lè dé. Ẹ ṣé Alfonso tó ń wò yẹn, ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́ ni. Àwọn ọba kọ̀ọ̀kan wá ń gbé ẹ̀bùn kàbìtìkàbìtì lábẹ́, wọ́n lọ gbé fún kèfèrí kí sáà dọ́dọ̀ tèmi. Òun náà ń tàn wọ́n pé àmọ́ wọ́ọ̀rì tiẹ̀, ìní dọ́dọ̀ tiẹ̀, wọ́n wọ́ọ̀rì àìmí àti ẹ̀ pàdé ni wá. Àìpé orí òjì wọn mọ̀ pé tó bá ti finish pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tán, ọ̀dọ̀ rẹ̀ ní ń bọ̀. Bí ṣe mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, bí ṣe mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, tán fi ń gba gbogbo lẹ́yìn, tán fi padà gba Garnata. Òun náà gbàgbẹ̀yìn ṣáájú rẹ̀, wọ́n gba Cordoba, wọ́n gba Valencia, wọ́n gba Cordoba, wọ́n gba Ishbiliya, wọ́n gba Shatiba, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ lóyún yẹn lọ. Àmọ́ kó tó di pójú wọn là hàn kẹ́ Toledo, Banu Dhinun tí ń joyè ní Toledo, ìyẹn Yahya al-Qadir tó kù nù wọn, ọ̀tá ni pẹ̀lú Banu Hud. Gbogbo wọn mùsùlùmí sì ni wọn. Ó pè é wọn kí wọ́n wá ràn lọ́wọ́ sọ́dọ̀ ọ̀tá ju ọ̀dọ̀ mùsùlùmí ẹgbẹ́ wọn lọ. Alfonso ní kó gbèlú wa, kí kó jáde nínú ìlú. Yahya al-Qadir kò lẹ́ni tó fẹ́ràn lọ́wọ́, ọmọ ìlú rẹ̀ ò fẹ́ràn rẹ̀. Àwọn ọba mùsùlùmí yòókù gan gbà tiẹ̀, àwọn gbogbo wọn gbà tara wọn. Kò sí méní méjì àfi kó fìlú lẹ̀. Ó wá negotiate tẹ́tùrá ìpè orí ẹ tóun bá fìlú yìí lẹ̀, kí ló fi rọ́pò fóun? Tọ̀hún bá tún tàn síwájú ní ẹ ṣe ìlú tó ń pè ní Valencia, ìyẹn Valencia, ní gbé kọ́kọ́rọ́ rẹ̀ lé ọ lọ́wọ́, ṣáfi Toledo yìí lẹ̀ fún mi. Tí wọ́n á rí i pé Toledo yìí ó wà strategic, ìlú kan ní economic wise àti security wise, ìlú kan ní tí ó yẹ káwọn gbà. Kódà káwọn pàdánù ìlú tó jẹ́ 10, ìlú tó lé 10, ó pé àwọn káwọn gba Toledo yìí ju kí ibòmí ọjà bọ́ láwọn lọ́wọ́ lọ. Wọ́n bá gbé Valencia fún wọ́n ti mọ̀ pé àwọn ń bọ̀ wá gba bẹ̀yẹn náà létà, wọ́n sì padà gbà á. Wọ́n fi yẹn lé e jáde, wọ́n fi tàn jáde, ó jù ú lẹ̀ pẹ̀lú àdéhùn nípa gbogbo mùsùlùmí tó wà ní Toledo yìí, ẹ ṣáà má fi nǹkan kan sí wọn. Alfonso náà ṣàdéhùn, àní fi nǹkan, ẹni tó bá fẹ́ ṣe Islam kó máa ṣe lọ. Nígbà wọ́n sì kọ́kọ́ wọlé, wọn pààyàn. Lẹ́yìn tán ti sé wọn mọ́lé fún bí ọdún 7, ìgbà tí wọ́n padà wá wọlé sí wọ́rọ́wọ́ wọn fi wọlé, òun náà jù ú lẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn náà sì ṣàdéhùn káwọn ò ní pààyàn, wọn pààyàn. Àmọ́ gbogbo àdéhùn yẹn last fún ju oṣù 6 lọ tán fi bẹ̀rẹ̀. Gbogbo mùsùlùmí, wọn kọ́ sófin pé gbogbo mùsùlùmí wọn bá mọ̀ pé wọ́n fẹ́ máa kírun nínú ìlú yìí, jáde. Wọ́n lé mùsùlùmí jáde ní Toledo ni. Àwọn tó ṣẹ́kù ń bí àwọn tó ń yọ Ìsìláàmù ṣe lábẹ́ lábẹ́ lábẹ́, tẹ́nìkan gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ṣe Ìsìláàmù.
Wọ́n gba gbogbo property wọn, wọ́n bá wọn lóbìnrin sùn, wọ́n rape àwọn obìnrin mùsùlùmí lọ gbáà. Nínú ìtàn tí Shakib Arsalani kọ sínú Al-Hulalu Sundusiya, ó sọ ìtàn àfáà kan tí ń yọ Ìsìláàmù ṣe, tó sọ pé bàbá àwọn gan ló kọ́ òun ní Ìsìláàmù, àmọ́ òun ó yọ ọ ṣe débi pé màmá rẹ̀ gan ọ̀mọ́ ní mùsùlùmí, màmá rẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ nípa ń ṣe Ìsìláàmù. Wọ́n ti convert gbogbo wọn, force gbogbo wọn láti di Kìrìsìtẹ́nì, pé tó bá ti mọ̀ pé ó fẹ́ gbèlú yìí, ó gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì àbí kó jáde. Bá ṣe lé wọn kúrò nìyẹn. Tí ìlú tó ti jẹ́ ìlú àfa, tó ti jẹ́ ìlú ìmánì, tó ti jẹ́ ìlú ẹ̀sìn, ìlú tó kọ́ ara ayé ní kéwú, ó ti padà di ìlú tí wọ́n gbúrò Ìsìlámù ń bẹ̀ mọ́nu. Akọrin níní wà kharaja ahalaha minha jami'a fasaru haythu shabihim masiru fasaru haythu shabihim masiru. Wọ́n lé wọn jáde, gbogbo wọn, wọn mọ bí àwọn tiẹ̀ fẹ́ dájú kọ. Ìlú tó gbé dàgbà tán ní òru kan ọ̀sán kan kó kẹrù jáde ńbẹ ńbọ lọ fẹ́ dájú kọ. Wọ́n ṣe ra àwọn láre nìyẹn. Àwọn ọba ilẹ̀ mùsùlùmí yòókù rẹ́dí àti gbà wọ́n sọ́dọ̀. Bẹ́ẹ̀ ni àwọn Ibn Hazmi Zahiri, Ibn Abdulbar, gbogbo wọn, Ibn Rushd al-Jadd, àwọn àfa àgbààgbà náà nu, wọ́n ń dààmú, wọ́n ń lọ bá wọn lọ́ba lọ́ba, ẹjẹ́ àṣepọ̀, ẹjẹ́ àṣepọ̀, ẹjẹ́ àṣepọ̀. Àwọn àfa gan gbọ́ra wọn yé. Tó bá compare gbogbo tí ń sọ yìí sí gbogbo tí ń ṣẹlẹ̀ lágbàáyé Islam lénìí, to relevantize ẹ̀ sílẹ̀ Yorùbá, ìpè relevance èmi kí n ṣàṣẹ́kù lábìyí, kí n ṣẹ́kù láṣáájú, tábà tiẹ̀ ṣọ̀kan kí gbogbo yín ó tò lẹ́yìn mi, èmi mo gbọ́dọ̀ wá wájú. Ẹjẹ́ àṣọ̀kan, ẹjẹ́ àṣọ̀kan, ìyìn ní kí ẹ mọ́ ṣọ̀kan, àmọ́ ẹ tò lẹ́yìn mi. Attitude tí ń bẹ lára gbogbo àwọn afáwa àgbà nísìnyí, kò sẹ́ni tó ready àti swallow pride yẹ nítorí ẹ̀sìn. Á kí nǹkan kan má bàa ṣorúkọ Islam, àbùkù tí mo kàn yẹ jẹ́ mú mára. Ọ̀rọ̀ ẹni àná ni wọ́n tó bá ń sọrú ẹ̀, wọ́n rí ọ bí ọmọ tútù, bí ẹnìkan tó gọ̀. Ariwo yẹn làwọn bá jí ń pa ńgbà náà nípa ẹ̀yin ọba àwọn yẹ swallow pride yín, ẹ jẹ́ àṣàṣepọ̀, gbogbo yẹn dẹyọ̀ kan náà, gbogbo yẹn dọ́ra yín, yẹ ẹranra yín lọ́wọ́. N tí ń ṣe táyé ń bọ̀ wá ṣe Kẹ́hìndé wọn àgbọ́. Ọ̀tá wa bẹ̀rẹ̀ sí ni máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wàkánà tí dára ìmánì wà ìlímì tùlẹ́tùlà, ó ti fijọ́ kan jẹ́ ilẹ̀ ìmánì rí, ó ti fijọ́ kan jẹ́ ìlú mímọ́ rí. Máa lè mú alẹ́ tí tùmísà titun ní ro gbogbo erípa Ìsìláàmù tán pa ń bẹ̀. Ìmọ́lẹ̀ rẹ̀ sì ń tàn káàkiri àgbáyé Ìsìláàmù pé ìlú Toledo, ìlú Toledo tó produce àwọn àfa àtọkọ wa ń kí tá a ká tíra wọn. Fàádà tí dára kúfúrì mọ́ ṣètọ́fà tí ń kírù ìlú bẹ́ẹ̀ padà wá dìlú kúfúrù, ìlú téèyàn ò ti gbọdọ̀ dábàá pé òun fẹ́ kírun. Kọ́dí tọ́ra bá ti bí àhálì ìhálì òmùrù. Ìtàn tí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní Shakib Arsalan nípa àáfàá tí ń yọ Ìsìláàmù sí, ó ní inú gbóréré, inú gbóréré ni bàbá àwọn ò mú un lọ tí ó ti máa lọ kọ́ òun ní Ìsìláàmù, kọ́ òun lálùkùrán. Ó sì ṣàdéhùn pé òun ò gbọ́dọ̀ sọ fún màmá wọn, màmá wọn ọmọ tóun fi dàgbà nípò òun ṣe Ìsìláàmù. Ẹ̀gbọ́n, gbogbo àwọn ẹ̀gbọ́n bàbá àwọn, àbúrò bàbá àwọn ò gbọ́dọ̀ mọ̀. Ìsìláàmù padà di bẹ́ẹ̀ nílùú Tùlẹ́tùlà, tí ò ní padà di bẹ́ẹ̀ nílùú tiwa náà. Àkíyèsí àti reflection tí mo fẹ́ ká ṣe nìyẹn. Masajiduha kana isu ayò qalbin. Àwọn mọ́ṣáláṣí Tùlẹ́tùlà wá di church, wọ́n convert mọ́ṣáláṣí, wọ́n sọ di church. Mọ́ṣáláṣí tó jẹ́ Central Mosque, El-Masjidul Jami tó tóbi jù ní Tùlẹ́tùlà, òun náà sọ di ìkan náà churches tó tóbi jù ní Europe. Níjọ́ wọ́n fẹ́ convert ẹ̀, wọ́n ní àáfàá kan ń bẹ ní àwọn àáfàá àgbà tí jọ ń súfì, òun ló ní ẹ ṣe sùúrù náà, òun ní náfìlà tóun fẹ́ yàn ń bẹ̀. Ọwọ́ àyàn náfìlà, wọn ní kọ́ dáhùn, kọ́ dáhùn, kọ́ yan tí ó yàn. Nígbà tó yan náfìlà rákà méjì tó sálámọ̀, wọ́n á ní kí mùrídìí rẹ̀ ọmọ kàlùkùrán. Wọn ló ti tó ẹnu ìtẹ̀ka, òun náà ti tó, yóò tún ní kọ́kà sí, kọ́kà sí. Wọ́n ní náfìlà tó yàn ẹ́ náà ní irun tán kí gbẹ̀yìn nínú mọ́ṣáláṣí wọn. Ó di chọ́ọ̀chì ńláńlá náà nù tó tóbi wọn náà, churches tó tóbi jù ní Europe ló wà. Nígbà wọn convert ẹ̀ sí church náà, wọ́n tún convert àtàwọn mọ́ṣáláṣí kéékèèké gan bọ́ lọ́wọ́ wọn, eríṣiríṣi eríṣiríṣi náà nù nínú àwòrán yẹn tí ń ṣó tí gbogbo wọn, wọ́n sọ gbogbo ẹ̀ míì wọ́n kàn ẹnu tán yí padà lára rẹ̀ ju pé ẹ gbé kíní Islam tó bá wà ń bẹ̀ kúrò, ẹ kàn ra gbàgbé lè bú sí ilé, ó ti di church. Ó ní fojú rírú ẹ̀ kínú rẹ̀ ọmọ bàjẹ́.
Wọ́n ló lé ní mọ́ṣáláṣí 300 tí wọ́n convert sí church. Èmi tiẹ̀ ṣàwàdà ńgbà mo lọ. Àfọkànsí mi ni pé ńgbà mo check online, mo bá rí mọ́ṣáláṣí pé wọ́n ló kù mọ́ṣáláṣí kan tíyẹn ti lè kírun ńbẹ̀. Mo bá fọkàn sí pé plan ìrìn àjò mi, àyílà tàlásàrì ọba mi ńbẹ̀, toró ní tour guide kan tí ń kó wa rìn, tí ń sọ̀tàn, tí ń ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. Ok, tó bá ti dàsìkò àyílà, èmi ò ra excuse ara mi, èyí ń lọ ká àyílà tàlásàrì mọ́ṣáláṣí yẹn. Wọ́n pe bá mọ́ṣáláṣí yẹn ní Babul Mardum. Wọ́n lọ ṣe ẹyọ yẹn, ẹyọ kan yẹn kù fáwọn mùsùlùmí pé wọ́n bá fẹ́ kírun ńbẹ̀. Àṣé mo sì í kà ní. Nígbà mo débẹ̀ pẹ̀lú akíkanjú pé ńlọ kírun, ńlọ kírun, ńlọ kírun, mo ti ráyè tí ń ti kírun. Mo sì débẹ̀, mo rí tán kọ àwọn Arabic letters, mo rí lára ògiri. Mo yàn kí ibi tí ń ti kírun mo fẹ́ wọ̀ yìí. Ìgbà tí ń wọ̀ bẹ̀, ìgbà tí ń wọ̀ bẹ̀, ní tí mo bá ń bẹ̀, àgbélébù tán kan ẹnìkan mọ́ tán rò pa ànábì kan làwọn kan mọ́ bẹ́ẹ̀. Àgbélébù mo bá nínú mihrabu imam, àyè tí mo ti lídìí ẹ̀rùn, àgbélébù wọn gbé síbẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí pé ha ha, wọ́n ṣe nǹkan kan kù, wọ́n ṣe nǹkan kan kù, wọ́n ṣe nǹkan kan kù lérí pa. Kí ló lídìí wa sínú gbogbo ẹ̀? Èmi ò ju ẹ̀wò ojú mi náà ní o. A kọ̀ kí Islam jìyà, a kọ̀ kí ìyà ó jẹ gbogbo mùsùlùmí nítorí ego tiwa. Àwọn individual kan náà ni àwọn náà fẹ́ benefit nínú gbogbo àdánwò tó bá fẹ́ kan gbogbo wa, òun nìkan. Ẹ ní pé nígbà tó ju tùlẹ́tùlà lẹ̀, bí òṣà ṣe ní kò ní jọba àná tóun dùnú, ó ní ẹ fún mi ní Valencia kí n mọ lọ́ọ́ pàṣẹ ní Valencia. Àti tùlẹ́tùlà àti Valencia, gbogbo ẹ̀ wọ́n padà gbà lọ́wọ́ rẹ̀. Ìyẹn Yahya Al-Qadir. Ọlá tá a bá ṣe lé ní á padà dìtàn. Sábùkù mọ́ lẹ̀ mọ́yàn láàlọ́ gbére ni. Kí ló burú bí kó o ju ipò tó ga tó wà nílẹ̀, kó rẹ́rẹ́ ńlẹ̀, kó pa àwọn èèyàn mára? Àwọn tó wà ń kí tán wà ń sàlẹ̀ náà, kí gbogbo wọn náà gbà fẹ́ni tó wà lókè. Kí kálukú ọjọ́ ṣàṣepọ̀, kí gbogbo wọn dẹyọ kan, kí Islam lọ síwájú sí i, ká gbé ẹwà ẹ̀sìn jáde, káyé kanra wa lábùkù mọ́, káyé yẹ̀yẹ́ ẹ̀sìn mọ́. Yusuf ibn Tashfin ó padà dìde. Òun ni akọgun àwọn mọ̀rọ́bìtú náà ní Morocco ńgbà náà. Ńgbà tó gbọ́ pé tùlẹ́tùlákẹ̀ ẹ̀ ń so ń bẹ̀, ó kọ́ ọmọ ogun dání. Àmọ́ nígbà tí ó dé Spain, tó bá ó discourage ẹ̀, ó bá àwọn ọba yẹn lọ́tọ̀ lọ́tọ̀ tí kálukú tí mùsùlùmí ò gbọ́ra wọn yé mọ́. Pé sáwọn tí ń kó lọ sójú ogun náà nì tán ti wà divided. Ó try best rẹ̀ láti rí tùlẹ́tùlá gbà padà. Ṣe mọ̀ pé kò dùn ún jagun wọ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ. Wọn àwọn náà wọ́n ṣe wọn mọ́lé, wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́, wọ́n rí nǹkan kan ṣe. Nígbà tó yẹ padà sí Morocco, ó ṣe àwọn ogun mi o, àmọ́ kò rí ti tùlẹ́tùlá ẹ̀ṣẹ̀ wọ́n rí ìgbà mọ́ tó fi dèní. Ọbọ mọ́ wa lọ́wọ́ finally. Kí nǹkan mi ò tún tó jábọ́ mọ́ wa lọ́wọ́, ẹja àtàjì o. Fàyà asáfàhù yá asáfàhù huznan yukarraru ma takarrarati duhuru abẹ́lọ́n. Gbogbo ibi tára ti ní mùsùlùmí lágbàáyé, Ọlọ́run bá wa fi dẹ̀kun síbẹ̀. Ọlọ́run jọ́ kan wọ́ dẹyọ kan, Ọlọ́run jọ́ kan wọ́ dẹyọ kan. Ọlọ́run fìfẹ́ sí wa láàrin, já dẹyọ kan sí wa lórí rẹ̀, mọ́ sí wa lórí ibú o. Já wa papọ̀ ká tó lẹ́yìn ànábì wọlé ọlá, ká fi báyọ̀ nú Ọlọ́run pàdé, kó forí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wá. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.